Ọmọ Nàìjíríà, àsìkò tún ti tó o.
Ká dìbò fún Rabiu Kwankwaso gẹ́gẹ́ bí ààrẹ
Bí Rabiu Kwankwaso bá wọlé o, ìrọ̀rùn ti dé o.
Ká dìbò fún Rabiu Kwankwaso gẹ́gẹ́ bí ààrẹ wa.
Bómi bá balẹ̀, omi ànípa. Tọmọdé tàgbà ńlẹ̀ yìí ló mọ̀ pé bàtà ń ta Nàìjíríà lẹ́sẹ̀. Alára ti lérí, ajérò ti lérí. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, òyì là ń parìn bí omi inú ẹ̀kú. Àsìkò tó wà yìí tójó wàràwàrà ó poró ọ̀gbẹlẹ̀ ńlẹ̀ Nàìjíríà. Kí wá lọ́nà àbáyọ? Senator Rabiu Kwankwaso ni ó. Nínú ẹgbẹ́ NNPP. Ẹni ọmọ àtidé Olùnàgún tó tún mọ bí ẹrù ti ń fi dùgbẹ̀dùgbẹ̀ lọ́rùn Nàìjíríà. Ẹni ó ti ṣe gómìnà Kánò rí tí gbogbo Kánò ń dùnyùngbà. Ẹni tó ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ láti ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ títí délé ẹ̀kọ́ gíga. Tó ṣe yunifásitì aládàáni méjì ńlẹ̀ Kánò. Ẹni tó kọ́lé ìwòsàn jaburata níwọ̀nba ìgbà péréte tó fi ṣe gómìnà ìpínlẹ̀. Ẹni tí ò ní fẹ́ kó àwọn ọmọ wa ṣeré, tí ò sì ní tẹ́jú àwọn ọ̀dọ́ mọ́lẹ̀. Senator Rabiu Kwankwaso ní ẹ jẹ́ á dìbò wa fún. Nínú ẹgbẹ́ NNPP. Kára ó lè dẹ̀tẹ̀rù tọmọ.